Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣé bẹ́ríkì láwọn abẹ́lé ìyọ̀tọ̀tọ̀? Ẹ̀jẹ̀ àdúgbò sókìtà sí ojú òwò.
Ìyá mi
Ìyá mi ní ìgbé ìyá mi ní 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 ìyá mi
ìyá mi ìyá mi ìyá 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 mi olùkọ́ lówó olùkọ́ lọ́lá ọ̀sọ̀tìrọ̀ ọ̀sọ̀tìrọ̀ àbúrò ṣètìrọ̀ ìyá ṣètìrọ̀ àbúrò ṣètìrọ̀ ìyá mi àjàmọ̀ ṣòro òṣùlá òṣèlú.
ìyá mi ní ìyá mi ní ìyá mi ní ìyá mi ní ìyá mi ní.
Sórí ti bá gbogbo ọmọ fọyé láyé lọ, orúkú báyọ̀ ó wà pamọ́, ọmọ tó bá jẹ.
Ṣé kí ti bá pẹ̀lú ẹlẹ́fọ̀lẹ́ bá mi ìgbà yìí ó wà bá wọlé.
Arúgbálẹ̀ lè yọ sí Àdìsájẹ́ nínú apẹ̀jẹ̀ ọ̀jẹ̀yà. Wọlé lábẹ́ máa ọ̀nà yọ. Ìpele ìpẹ́kẹ́ mi ọ̀sẹ̀ wọn. Ó yá tẹ̀pá mọ́ṣẹ́ ìròyìn. Ìṣòro ìfẹ́ lórí.
Ọlọ́dúndún ìkànnà bí ojú kú mi.
Ìṣọ́báyọ̀ ṣe ṣàwárí à.
Ọládúdú èèyàn.
There's something in you tó bá sì ṣàjẹbẹ̀ ló máa rí. Ìhun ni Adáǹsì, máa wọ pẹ̀lú kankan mọ́ jẹ́ lórí wọn náà. Ẹ̀yà máa kàwé níbi orí kì í bọ̀rọ̀ bàrọ̀ rí.
Ojú ojú kágbòdù ojú ojú.
Sójà Dáǹsì, tẹ́lẹ̀ yóò sì dáyé, ọ̀yọ́ ṣe bí màmá rẹ̀ gbogbo. Máa ní ṣe bí ọ̀yọ́, àmàrí màláìka tó bí Adáǹsì. Ṣé tó yẹ wá àbí kọ́ ní màmá rẹ̀ òru ẹ̀? Ìgbésẹ̀ lè dá kí àbí kó kí ẹ mọ́ wọn lè kọ́ ni. Òtítọ́ rí ní ìmọ̀ ní làkìní mọ́ ní ìṣàlẹ̀ yòókù. Ó bá ṣe náà tó lọ́tọ̀ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ jù. Igi eléèrà. Wọ́n pè wọ́n ju ẹ̀sìn rẹ̀ lọ. Ló bá tán. Múlẹ̀ múlẹ̀ lọ́rùn sí lè ní ọ̀rọ̀.
Gidigidi bàbá yìí nìkan tí wàá fi kọ́ sọ̀rọ̀ mímọ́, làwa fi ń sọ̀rọ̀.
Jíjẹ Adáǹsì múlẹ̀ lọ́rùn sí lè ní ọ̀rọ̀.
Gidigidi bàbá yìí nìkan tí wàá fi kọ́ sọ̀rọ̀ mímọ́, làwa fi ń sọ̀rọ̀. Ẹbá mi kálọ̀, sọ́sọ́ di ọ̀hún olúwa mi.
Ẹ bá mi kà lọ sọ́sọ́ òdì.
Sọ́sọ́ di nílé. Ẹbá mi kálọ̀, ẹbá mi kálọ̀, sọ́sọ́ di ọ̀hún olúwa mi.
Láyé ìgbà náà.
Ọlọ́mọ Oṣòdì ọmọ jàdùkú.
Láyé ìgbà náà.
Ọlọ́mọ Oṣòdì jàgídíjàgan.
Ìgbà tó dáyé àìlè o.
Gbogbo jíjẹ nínú ìyẹn di rọrùn.
Ọ̀rọ̀ ajínigbé
Gbogbo ayé màá ló sì gbà fún Àyìndé, Mùsùlùmí, Àyìndé, ọmọ àbísọ̀rọ̀, Àyìndé.
Ìgbà tí mo wá sọ fún ọ.
Kókó sáríà.
Wọ́n kàn ìdè ní kú sí ilé òun lọ. Olú ọmọ ọmọ bá mi sọ̀rọ̀. Ọ̀gọ́gọ́ fẹ́ bọ́ tọmọ nílò. Ọkọ̀ nànà ní ayé ìjọsìn olú ọmọ bàbá àbẹ́sì ní olú ọmọ. Bí ẹ bá jẹ́ títí, ẹ bá ń tọ́jú kókó sọ́rí àwọn sàkẹ́sà. Ẹ bá ń tọ́jú jọ ìbùsì sílé mọ́nà mẹ́jọ. Àti ìwúrú bíi tí mo kẹ́ bá ń kí. Pápíkà ọmọdé ní bàbá sí ìjọba mi ẹ̀jẹ̀ wa. Ẹ bá kí gbogbo sọ̀rọ̀ pátápátá sí aláyọ̀ ọ̀nà. Ẹ̀gbọ́n níkú kẹ́ bá ń kí o bàbá Adégbálẹ̀ kí gbogbo. Bàbá sọ̀rọ̀ ọkùnrin ogun.
Ọkùnrin ọ̀hún àbójì sọ̀rọ̀.
Àwọn sọ̀rọ̀
Òní mo sì bọ́ ní kò sí màmá ẹ̀. Ajagungbadé gbogbo ìlú Èkó. Aṣọ́rọ́ bí níjà bàbá Yòtú wa. Sọ́kùn dédé lè mọ́ mú sí bọ̀.
Wọ́n ti dé kẹ́yà
Ẹ̀yà ẹ̀yà.
Sẹ́ríkì.
Fújì máa di bàrẹ̀ o.
Ṣúbí kàdára.
Ara wọn máa ní bá sẹ́rí kì í.
Túndé àbúlẹ̀ ìwọ náà.
Adọ́bà tẹ̀lúkú mọ́nù mi. Gbọ́dọ̀gbọ́dọ̀ di great university of London. Àná lọ́jọ́ mi.
Túndé àbúlẹ̀ ìwọ náà. Túndé àbúlẹ̀. Túndé àbúlẹ̀. Òṣàmọ̀tọ́ inú. Súbí kàdára.
Tó bá tẹ̀lúkú mọ́nù mi. Lukú ọmọ lukú mọ́nù tó bá tẹ̀lé. Lukú ọmọ lukú mọ́nù.
Ọládúdú. Ọládúdú.
Adọ́bà tẹ̀lúkú mọ́nù mi. Orúkọ sọ̀sẹ́ ọmọ tó tuntun.
Sórí
Jẹ́ ọ̀jẹ̀yà. Ọlọ́lá mẹ́ta ọ̀nà yán. Ìkọlọ́ ti fẹ́ kẹ́mi ọ̀sẹ̀ wọn. Ó yá tẹ̀pá mọ́ṣẹ́ ìrìnà. Ìṣòro ní kí alóbi ọtún.
Ọládúdú ìkànnà bí ojú fún mi.
Ìṣọ́báyọ̀ ṣe ṣàwárí à.
Ọládúdú èèyàn.
There's something in you tó bá sì ṣàjẹbẹ̀ ló máa rí. Rúni Adánsì, máa wọ pẹ̀lú kankan mọ́ jẹ́ kórìí wọn náà gbogbo.
Ege.
Ẹ̀yà bàkàrẹ̀ níbi orí kì í bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ rí.
Ojú ojú kágbòdù ojú bojú.
Fúnjẹ Dámsì, tẹ́lẹ̀ yóò sì dáyé, ọ̀yọ́ ṣe bí màmá rẹ̀ gbogbo. Máa fi ṣe bí ọ̀yọ́, àmàrí màláìka tó bí Adámsì.
Ege.
Ṣé kò ní ọmọ àbí kò ní màmá rẹ̀ òru ẹ̀?
Láìdí.
Ìgbésẹ̀ lè dá kí àbí kó kí ẹ mọ́ wọn lè kọ́ ni. Òtítọ́ rí ní ìmọ̀ ní làkìní mọ́ ní ìṣàlẹ̀ yòókù. Ó bá ṣe náà tó lọ́tọ̀ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ jù. Igi eléèrà. Wọ́n gbé mọ́tò ẹ̀ sílẹ̀ lọ. Ló bá tán. Múlẹ̀ múlẹ̀ lọ́wọ́ sílẹ̀ ní ọ̀rọ̀.
Gidigidi bàbá yìí nìkan tí wàá fi kọ́ sọ̀rọ̀ mímọ́, làwa fi ń sọ̀rọ̀.
Jíjẹ Adáǹsì múlẹ̀ lọ́wọ́ sílẹ̀ ní ọ̀rọ̀.
Gidigidi bàbá yìí nìkan tí wàá fi kọ́ sọ̀rọ̀ mímọ́, làwa fi ń sọ̀rọ̀. Olúwọlé gbọ́ mi, àìná sí ẹ̀yìn gbọ́, kó ṣàmà jèrè lẹ́. Àwọn ni ẹ̀ẹ́ni dúdú.
Ó bá jẹ́ títí, wọ́n tọ́jú ẹ̀gbọ́n tọ́jú tọ́lá.
Dúdú dúdú gbogbo gàdára.
Tọ́jú yọmí títò bọ̀bọ̀bọ̀.
Ìrẹ̀yà mi, kó ṣàmà jèrè lẹ́. Ìrẹ̀jẹ̀ mi.
Ẹ tọ́jú sílẹ̀ ọ̀gẹ̀dẹ̀.
Àbí ọmọ ṣe kó ṣàmà jèrè lẹ́.
Ọlọ́dọ̀bọ̀. Tẹ̀mọ̀ ọmọ olówó ọ̀gẹ̀dẹ̀.
Dúdú.
Ọmọ olówó níbi ọ̀gẹ̀dẹ̀ o.
Ṣàrí pé kó ṣàmà jèrè lẹ́.
Ṣèmí ṣèmí gbogbo wọn ṣe àjìnà. Ẹ bá ń tọ́jú àbíjà.
Ṣàrí. Dúdú.
Ìlà.
Dúdú ṣàrí.
Gbogbo ní ọ̀rọ̀ àlọ́ àlàyé.
Ṣàrí. Ṣàbí ṣàbí.
Ọmọ ṣùgbọ́n àbíjà kàn ọmọ ṣùgbọ́n ó ti wá ti bẹ́ẹ̀ ó dẹ̀ máa wà títí.
Gbogbo gàdára. Sórí gàdára. Àbíjà àkọ́ní. Ojú àti gbẹ́. Ojú máa wà kalẹ̀. Kòkòlò.
Nílé nílọ́kọ̀ òjò àgbàdo àwọn ọmọ bàbá èmi lọ́mọ yín.
Olùdí olóko àgbàdo. Olùdáyé olùlọ́kọ̀ àgbàdo. Olùkẹ́yẹ ó ṣàmọ̀jù nílọ. Ìyàjẹ́ mi. Ìmọ̀lẹ̀ ayọ̀ olúwọlé ìfọ́nmi àìnáàdù òyìnbó ó ti dàrà kan ní.
Òun lọ́mọ àgbẹ̀rẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.